Lásìkò tí ikú akọni oníròyìn lórílẹ̀‐èdè yìí ní olóògbé Délé Gíwá tó fẹ́ súnmọ́ ọdún 49, 49 years lọ́dún yìí. Olórí orílẹ̀‐èdè tẹ́lẹ̀ tí wọ́n ń fẹ̀sùn ikú ọkùnrin náà kàn, ìyún ajagunfẹ̀yìntì Ibrahim Babangida, ó mà ti sọ̀rọ̀ lórí ikú Délé Gíwá. Ó ti tú àṣírí lórí ikú Délé Gíwá tí Babangida tó sì ń jẹ́ kí gbogbo ayé mọ̀, kódà tó ń fi Ọlọ́run búra pé òun kò mọ ohunkóhun nípa ikú Délé Gíwá àti pé wọ́n kàn rán ikú náà, wọ́n rán mọ́ òun lọ́rùn ni, nítorí pé òun kò mọ̀ nípa ẹ̀, òun kò sì mọ̀ bá ṣe dẹ́mi akọni oníròyìn náà légbodò. Bí ẹ̀yin bá kéré, lọ́jọ́ 19 oṣù kẹwàá ọdún 1986, ètò olóyìnbó ń pè ní October 19, 1986, ìní ariwo ìbànújẹ́ ló sọ láàrin àwọn oníròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí wọ́n lọ fún Délé Gíwá ní lẹ́tà oníbọ́ǹbù ní ilé ẹ̀ tó ń gbé ní agbègbè Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Ìgbà tí Délé Gíwá tí ó sì já bọ́ǹbù, tí ó já lẹ́tà náà láì mọ̀ pé lẹ́tà oníbọ́ǹbù ni, ńṣe ní bọ́ǹbù dáhùn tó gba iná jẹ tó sì pa Délé Gíwá ní ìpakúpa. Láti ìgbà náà làwọn èèyàn ti ń sọ pé àwọn alágbára ló pa Délé Gíwá, tó sì jẹ́ pé ẹni tí wọ́n ń fẹ̀sùn ikú Délé Gíwá kàn ní ìgbà náà, tí wọ́n ń sọ pé òun ló rán, ló fi lẹ́tà oníbọ̀ǹbù ló fi ránṣẹ́ sí Délé Gíwá láti rán lọ sọ́run àrèmábọ̀, òun ní Babangida. Ṣùgbọ́n tó jẹ́ wípé gbogbo bí Babangida bó ṣe máa ń sọ̀rọ̀ póun kò mọ ohunkóhun nípa ikú Délé Gíwá nígbà náà, kò sí ẹni tí ó gbà gbọ́, tó sì jẹ́ wípé àwọn èèyàn títí dàsìkò yìí náà sì ń lọ ikú Délé Gíwá náà ń lọ mọ́ Babangida lọ́rùn. Ṣá o, nínú ìwé tí Babangida tó gbé jáde lọ́jọ́bọ̀ ní ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ìtàn ṣe ìfilọ́lẹ̀ nínú ilé ìtura Transcorp Hotel ní ìlú Àbújá, ìtàn pé àkọlé ìwé náà ní Journey of Service. Níbẹ̀ ni Babangida ló máa ti sọ̀rọ̀ lórí ikú Délé Gíwá. Ó lóun fọlọ́run búra, òun kò mọ ohunkóhun nípa ikú Délé Gíwá, ó lóun kò tiẹ̀ mọ̀ bá ṣe pàdásìkò yìí. Babangida ní tí ò yé àwọn èèyàn, ṣùgbọ́n àwọn tó bá lọ́pọlọ nìkan ló lè yé ni pé bí ìjọba yóò bá tiẹ̀ pààyàn, kì í ṣe ọ̀nà tó gba ìfura síbẹ̀ ìní odidi ìjọba yóò fi máa pa èèyàn. Ó ní báwo ni ìjọba yóò ṣe máa fi lẹ́tọ̀ oníbọ̀ǹbù ránṣẹ́ láti pa Délé Gíwá nígbà tí ọ̀nà míì wà láti pa gẹ́gẹ́ bí ìjọba tó ní àṣẹ àti agbára tẹ́nikẹ́ni ò lè yẹ lọ́wọ́ wò. Ó ní ṣùgbọ́n àwọn ò ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀ àwọn alátakò tí wọ́n ń takò ìjọba òun lòun kò ṣe bẹ́ẹ̀ fún wọn, ní kí ló dé tóun yóò wá pa Délé Gíwá. Babangida jẹ́ kó di mọ̀ wípé ikú Délé Gíwá àdánù ńlá ní fúrílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tó jẹ́ kó di mọ̀ pé òun gbàgbọ́ wípé yálà òun wà láyé tàbí òun kò wà láyé, òun gbàgbọ́, òun sì ń gbàdúrà sí Allah tó ń sìn wípé kí àṣírí ẹni tó pa Délé Gíwá àti bó ṣe pa á kó padà tú lọ́jọ́ kan, nítorí pé òun ò mọwọ́ mẹsẹ̀ lórí ọ̀rọ̀ náà.